Olúwa, Olúwa, kò má sẹ́ni tó dàbí rẹ̀ o. Olúwa, Olúwa, kò má sẹ́ni tó lè tó ọ o. Kò sí o, kò sí o, kò sí o, kò sí o. Oh, Jesus, oh, kò má sí, kò má sí o, Jesus, yeah. Kò sí o, yeah. Kò sí o, kò sí o, Jesus, oh, nobody like you, nobody, nobody like you, Jesus, oh, nobody like you, God. Kò sí o, yeah. Kò sí. Kò sí o, kò sí o. Nobody like you, Jesus. Nobody stronger than you. Amamasi, amasi, o. Olórí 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 olórí. Nobody like you, Jesus. Nobody like you, God. Oh. Afáṣọ rẹ̀ yá. Yeah. Oh. Àkànmágbélébú, àtúntọ́ sí lára, àfiṣẹ́lẹ̀yà. Yeah. He was upraised, he was afflicted, he was rejected. Oh, Adé lórí ọba àwọn ọba, yeah. Adé lórí ọba àwọn ọba, oh. Àgùnlọ́kànlẹ́gbẹ́, àtúntọ́ sí lára. He was afflicted, yeah. Ó tọwọ́ ẹ̀mí rẹ̀ o. Yeah. Ó kú o, yeah, Jesus, ó kú o. For God so loved the world that he gave his only son. Oh, yeah. For God so loved the world that he gave his only son, only son, only son, because of me. Oh, he died because of me. He shed his blood because of me. Oh, he did it. Shadabala, hinari kuzi na jina malelie. Ini mini mini kuna mana makuna majina manati yelegede bosuna mana jeri ye.